Madam, as a beautiful lady that you are, what attracted you to your husband?
Ìwà gangan ló attract me sí Sam.
The next time tó bá tún receive any strange call tí mo bá mú ẹ, ọjọ́ yẹn wọ́n gbà wọ́n tó pé mi ò lọ́wọ́ sí. Irú eré wo la já bẹ́ẹ̀ kò ṣe?
Isabella, a friend by this time.
Yeah, hello.
What? If I decide to remain in this sharing called marriage, it is not because it is rosy for me. No! I am having a difficult time. I'm only doing it because my name and my brand.
Sorry for stupid.
Ó lè pọ̀ mọ́ ẹni tó pè ní Bella.
Who is Bella?